QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé bó ṣe jẹ́ òun náà nìyẹn láti lè ṣe QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà làwọn àti ń kàn sí pé ẹ máa tó pẹ̀lẹ́ o, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí o, ẹ kú àfọmọnìyàn ṣe o. Ǹjẹ́ ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí a ṣe ń sọ àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ wípé tá a bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wá, oríṣiríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ti ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn pásítọ̀ ló ti sọ àsọtẹ́lẹ̀ tó ti sọ pé ah, ọ̀rọ̀ bó ṣe máa jẹ́ leléyìí, táwọn kan ní bó ṣe máa rí leléyìí. Ọ̀pọ̀lọpọ̀ la wá rí i pé àsọtẹ́lẹ̀ wọ́n ń gbà yẹn kò ṣẹlẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ń bẹ tó jẹ́ pé ẹni tó jẹ́ gbajúgbajà oníwàásí àgbáyé, Alhaji Muyideen Bello, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn believe pé tí wọ́n bá sọ̀rọ̀ ó máa ń nítumọ̀, tọ́pọ̀lọpọ̀ èèyàn believe pé tí wọ́n ò bá rí wọn ò ní sọ, tọ́pọ̀lọpọ̀ èèyàn believe pé tí wọ́n bá fi lè mú Alhaji Muyideen sọ̀rọ̀, ó ní nǹkan tí Alhaji Muyideen rí. Alhaji Muyideen pàpà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tinubu o. Alhaji Muyideen sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tinubu o. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ṣé wàá rí ọ̀rọ̀ tí Alhaji Muyideen sọ yìí? Màá play ẹ̀ fún yín tó jẹ́ pé gbogbo wa náà ní àjọ láǹfààní àti gbọ́. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ọ̀rọ̀ dẹ̀ pọ̀ gan-an. Màá dẹ̀ láǹfààní àti play ẹ̀ fún yín láìpẹ́ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò, kí n sáré fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn tó jẹ́ onígbọ̀wọ́ ètò ẹ̀ ká lè láǹfààní àti sáré jẹ́ iṣẹ́ tí wọ́n ní fún wa. Iléeṣẹ́ Sell Property, ẹ̀yin olólùfẹ́ wa, mo ti ń tẹnumọ́ fún yín pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ra property ní orílẹ̀-èdè Ghana, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ wà ní diaspora, tẹ́ ẹ wà lóyìnbó, tẹ́yin náà fẹ́ ra ilé àbẹ́ fẹ́ kọ́lé sí Ghana, ẹ gbìyànjú láti jẹ́ pé kẹ́ ẹ pé iléeṣẹ́ Sell Property pé ẹ gbọ́ ìkéde wọn lórí ètò Quadri Hamzat. Ẹ wá bí wọ́n léèrè pé ọ̀nà wúlẹ̀ lè gbà láti ní ilé lórí ní Ghana. Ṣẹ̀gbẹ́ látàrí insecurity tó ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ wa lọ́hùn ló mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n fi ń wá sí Ghana láti wá ra property ń bí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé wọ́n ń ra ilé síbí ní fún tó lágbára yìí. A dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé wọ́n ń ra ilẹ̀ tán dẹ̀ ń kọ́ fúnra wọn. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ra ilẹ̀ tó jẹ́ pé ẹ máa kọ́ fúnra yín, tó jẹ́ pé ilẹ̀ tó bá ilẹ̀ tẹ́ fẹ́ rà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan, iléeṣẹ́ Sell Property máa ta fún yín. Ilẹ̀ tẹ́ bá dẹ̀ fẹ́ rà tó jẹ́ pé ẹ fẹ́ sanwó ẹ̀ díẹ̀díẹ̀ ni, iléeṣẹ́ Sell Property wọ́n máa ta fún yín bákan náà. Bákan náà, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ra ilé tẹ́ fẹ́ sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan, Sell Property wọ́n máa ta fún yín. Ẹ já gbọ́ polówó iléeṣẹ́ Sell Property kó tó di pé a tẹ̀síwájú. Lẹ́yìn ìgbà tá a bá gbọ́ polówó wọn tán, a wà tẹ̀wájú lórí ètò.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura Láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú. Ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn, iléeṣẹ́ tí ó jẹ́ pé ó ṣe fọkàntán òun náà ní iléeṣẹ́ Cell Property. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bi wọ́n léèrè nípa àwọn property ní orílẹ̀-èdè Ghana: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Gbogbo ẹ̀yin tó bá pẹ́ fẹ́ lọ sí Mọ́kà, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023, iléeṣẹ́ Kiblatain a sọ fún yín pé head office wọn wà ní orílẹ̀-èdè Canada, wọ́n dẹ̀ ní branches káàkiri gbogbo Nàìjíríà. Tí wọ́n náà bá fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023 yìí, ẹ má dára yín láàmú, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó. Ìlú òyìnbó náà níléeṣẹ́ Kiblatain wà, head office wọn bẹ ní Canada. Wọ́n dẹ̀ ní ká sọ fún gbogbo èèyàn pé àwọn ti reduce owó àjì tàwọn o. Gbogbo ìwọ tó bá fẹ́ lọ Mọ́kà, tètè máa pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà lọ́dún yìí. Ẹ rí i pé iléeṣẹ́ Kiblatain wọ́n ti dín owó àjì tiwọn, wọ́n ti dín wá sílẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin yẹn wá, ẹ já gbọ́ polówó iléeṣẹ́ Kiblatain fẹ́yìn tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain o, kẹ́ ẹ lè fọkàn balẹ̀. Ẹ má jẹ́ kí èrò wọn ó pé kẹ́ ẹ tó máa sáré kiri. Ìpolówó wọn rèé.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn nípa ti iléeṣẹ́ Kiblatain, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì tó bá fẹ́ lọ sí Mọ́kà. Iléeṣẹ́ Kiblatain àwọn ní kẹ́ ẹ bá lọ. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain lélẹ́yìí: +1 780 680. Ẹ gbọ́ nọ́mbà wọn dáadáa: +1 780 680. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá jẹ́ pé ẹ̀kúnrẹ́rẹ́ lẹ fẹ́ tẹ nọ́mbà yẹn, code number wọn, Canada ni wọ́n wà. Ẹ fi +1 ẹ máa fi bẹ̀rẹ̀, 780 680 2184. Ẹ fi code number yẹn sí níwájú. Nọ́mbà àti iléeṣẹ́ Kiblatain òun ni mò ń pè fún yín yẹn: +1 780 680 2184. Ẹ pè wọ́n kẹ́ bí wọ́n lè rí pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé lọ sí Mọ́kà lọ́dún yìí, kẹ́ wá rí i pé ẹ̀dínwó ti wà lórí gbogbo owó hajj tí wọ́n lálẹ́ lọ́dún yìí. Bó ṣe jẹ́ nìyẹn. Mo sọ kínní kan fún ilé kan pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ lẹ́yìn ìgbà tí Tinubu tó ti jáwé olúborí, àti pé pàápàá lásìkò ìgbà tí ètò ìdìbò ń bọ̀ lọ́nà, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn pastors ń gbé jáde, oríṣiríṣi àwọn ìran ni wọ́n ń rí, oríṣiríṣi àwọn àsọtẹ́lẹ̀ ló ń jáde. Ṣùgbọ́n fún yín láti lè gbádùn ọ̀rọ̀ eléyìí tí mo mú wá fún yín, láti lè fi ọpọlọ fojú yẹ̀ wò sí eléyìí tẹ́ ẹ ti ń gbọ́ tẹ́lẹ̀, ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ tí Alhaji Muyideen sọ, bẹ́ẹ̀ bá tiẹ̀ lè gbọ́ tán, ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀, kẹ́ wá fi ojú sùnùkùn kẹ́ fi wo ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ àjọ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Alhaji Muyideen sọ nípa Aṣíwájú Tinubu.
Àsìkò yìí àti ìgbọ́n náà, ìwà aró oko là ń hùwà ẹni tí ò ní làákà. Ẹni tó ló wọ́n ta lé epo wa, gbogbo epo ló wọ́n tà. Àwọn ní ata lé iná wa láàbí mẹ́ta mọ́.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ta jẹnẹrétọ̀ wa ń wọlé lóríṣiríṣi.
pẹ̀lú orúkọ wọn.
Ẹgbẹgbẹ̀rún yẹn wá ní ìfín jẹnẹrétọ̀ ti pa. A sì lè complain. Àwọn ní kú ṣáájú wa. Bàbá fẹ́ jẹ president lórílẹ̀-èdè, èyí táwa fẹ́ jẹ yìí nìkan ló clear jù. Ẹni afẹ́ fi jẹ president yìí sọ̀tòsí. Ó ti ní gbogbo tí ó ní. Nítòsí ní òní bí ẹ̀yin ará Èkó nú ni mo fi sọ fún yín pé ẹ jẹ ìyà.
Olúwa.
La ilaha illallah. Ǹjọ́ Yorùbá bá pààrọ̀ ẹ̀wù rẹ̀ lọ́dọ̀ Yorùbá ẹgbẹ́ rẹ̀. Nígbà tí ọba sọ̀rọ̀ láàrin àwọn Yorùbá ní ẹ̀rí lágbájá.
Àbí ẹ̀yin náà wọ́n jọ yẹn.
Ara àwọn owó wa náà ti ń kó náà nù wèrè Yorùbá sì wèrè ọ̀pọ̀lọpọ̀ Yorùbá.
Ẹ̀yin náà wọ́n jọ yẹn.
Wèrè. Tọ́tọ́ bá tọ́ sí ẹ má gan lé wọn lọ́wọ́ alówó. Nàìjíríà lówó lórí burúkú èèyàn ni wá ní. Nàìjíríà lówó kò sẹ́kọ̀ọ́ sórílẹ̀-èdè tó lówó tó wà.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
alayhi wa sallam.
Wa ala alihi wa ashabihi wa man tabi'a hudahum bi ihsan ila yawmiddin wa ba'd. Adúpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ dáadáa.
Alhamdulillah.
Ìwọ tí wọ́n bá máa kọ́ pẹ́ tó sí ọ pariwo ọpẹ́ yẹn sókè.
Alhamdulillah Rabbil alamin.
Tó bá a bá wo kí ni ọ̀rọ̀ wa?
Now, wọ́n ní peaceful coexistence, delicacy of good governance.
Ó parí. Níta wí yìí, ó wúlò láàrin àwọn ọ̀ràn míì.
Ìbáṣepọ̀ alálàáfíà láàrin ara wa àti adùn tí ń bẹ níbi
Ṣùgbọ́n ìjọba àlàáfíà láàrin ara wa, àwọn tá a sì taari ṣáájú kí wọ́n ó ṣiṣẹ́ wọn bó ṣe tọ́.
ìṣèlú.
Àwa náà tí wọ́n máa ṣiṣẹ́ láàrin wa ká fi yìn wọ́n.
Allah.
Lénìí, Ọlọ́run ó ṣàánú Nàìjíríà.
Àmín. Àmín.
Ọlọ́run ó sì ṣàánú gbogbo orílẹ̀-èdè. Ọlọ́run ó wá wọlá Nábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwa Yorùbá àní tẹ́ àní tí,
Allah. Àmín.
ṣùgbọ́n àti kàbùkù.
Ọlọ́run yóò là wá. Allah.
Ìjọba àlàáfíà la fẹ́ lò. Àṣà wà mà bẹ́ẹ̀. Àṣà alẹ́nu ká sọ pé a fẹ́ lòjọba àlàáfíà
Àtúntò tó dáa.
láti iye ọdún yìí tá a ti kírètì àbí tí wọ́n ti hand over Nàìjíríà wa tá a ní ìwọ̀n hand over rẹ̀ lé wa lọ́wọ́
Allah.
láti 1960 di àsìkò yìí, àti ìgbọ́n náà ìwà aró oko là ń hùwà ẹni tí ò ní làákà. Yorùbá ò wúlò.
Ọ̀nà tá a bá fi wúlò fúnra wa lókùn tí ẹjá wá.
Allah.
Bí ọba ń bá Haúsá ṣiṣẹ́, yóò máa sọ ọ lọ́wọ́ sọ ọ lẹ́sẹ̀. Kò sọ ọ lọ́wọ́ nítorí owó rẹ o. Wàláhì yóò máa sọ ọ lọ́wọ́ sọ ọ lẹ́sẹ̀ pé ǹjọ́ mo fẹ́ wò tó ọmọ rírì Ọlọ́run. Sọ ọmọ rírì Ọlọ́run sáńtá tó máa sọ fún un. Tọ́ ọ bá ti sí ọdún kan lọ́dọ̀ rẹ̀, tí gbogbo ọjọ́ Jímọ̀ sì ń bá ọ lọ́dọ̀ rẹ̀, tí ò rí kó o chéǹjì ẹ̀wù rẹ kí wọn náà wọ wáìtì agbádá, kó o dé fìlà, kó o dè èèyàn ńlá lójú ẹ̀, yóò sọ fún ọ pé wàláhì mo ṣe wù ọ́ yìí, kèfèrí ló yẹ kó lọ sí, ó sì yẹ kó o kúrú kèfèrí náà ní tọ́lọ̀ kò sì ní pé ọ láyé àtàkì àmà. Bọ́ bá béèrè lọ rẹ̀ bí a ẹ̀kẹ́ èdè kí náà dé àní láti ijọ́ tó ti ń gbowó ń bì, lájọ́ tó ti rí owó tó ń ó tí ìrẹ́ ààyè kan kí wọn náà ronú pé ó yẹ kí wọn náà dé èèyàn ńlá kọ́ wọṣọ ńlá kí rí ọ kí òbí ó dùn. Ǹjọ́ Yorùbá bá pààrọ̀ ẹ̀wù rẹ̀ lọ́dọ̀ Yorùbá ẹgbẹ́ rẹ̀, nígbà tí ọba sọ̀rọ̀ láàrin àwọn Yorùbá àti ẹ̀rí lágbájá.
Àbí ẹ̀yin náà wọ́n jọ yẹn.
Ara àwọn owó wa náà ti ń kó náà nù wèrè Yorùbá sì wèrè ọ̀pọ̀lọpọ̀ Yorùbá.
Ẹ̀yin náà wọ́n jọ yẹn.
Wèrè ẹ̀yin náà má jọ yẹn lẹ́nu Yorùbá ní tiwa.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀nà wo la fi lè rí ìjọba àlàáfíà lò?
ما أفاء الله على رسوله من أهل القرى فلله من أهل القرى فلله
Wọ́n ní Rasul
وللرسول ولذي القربى واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم.
jalla ma la yamut. Masha Allah. Jalla ma la yamut. Masha Allah.
وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا.
Allah. Aha, aha.
واتقوا الله إن الله شديد العقاب.
Jalla ma la yamut. Allahu akbar.
واتقوا الله إن الله شديد العقاب.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
الله أكبر.
Ẹ tún pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gbọ́wọ́ rẹ méjèèjì ó fò fún pariwo ẹ̀. Aha!
ما أفاء الله على رسوله
Min ahli al-qura.
من أهل القرى.
Òfin Ọlọ́run nìyẹn o. Òfin Ọlọ́run òun nìyẹn.
Àyè ibi tó sì dáa láti wí náà yìí.
À ń fẹ́ àlàáfíà, à ń fẹ́ àlàáfíà pẹ̀lú ara wa. Àwa náà lè yan ara wa.
Allah.
Bí a bá fi ọ́ sọ̀gá nu ọ́fíìsì kan mọ́ dojú rẹ̀ ó le kókókókókó. Ojú rẹ̀ kàn lé kókókó, ọ̀kàn ní ráǹfààní kankan tó fi kúrò ńbẹ̀.
Wèrè.
كلكم راعي وكلكم مسؤول عن رعيته.
Ọlọ́ni gbogbo yín ládàra jẹ. Àwọn ẹran tẹ́ ẹ bá dàjẹ́ á béèrè lọ́wọ́ yín bó ló ṣe lé rẹ tí ìyàwó rẹ àtọmọ bó ló ṣe tọ́jú wọn sí.
Allah tó tó kànjọba.
Kó tó wá kàjọba, kò sí nǹkan kan tí jẹ́jọba, èmi àtiwọ́ yìí náà níjọba. Àwọn tí a jókòó sọ́ọ̀bì ìjọ ń fẹ́ wò yẹ ẹ̀ ebó òṣìṣẹ́ ni wọ́n.
Àbí ọdún 4 sí ni.
Ebó òṣìṣẹ́ ni wọ́n.
Civil servant.
Wọn ò lè pè mí ní fọ́mà, àwọn padà pa wọn ní fọ́mà.
Allah.
Ó di fọ́mà bàbá tójú ẹ̀ ń pọ́n. Wọ́n ń gbé fáìlì yìí déwájú rẹ̀ sọ pé nonsense, ó lè wé wọ́n lè tètè gbó fáìlì rẹ̀. Máa tó, wọ́n tó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bọ́ ọba kú.
Gbogbo èèyàn ló ti sáàkì tán.
Ọba ọ̀tọ̀ àyẹ̀ gbogbo èèyàn ní sáàkì dání mo máa sáàkì ẹni.
Èrè.
Ọba tí wá sáàkì èèyàn tí èyí èèyàn oró ń jẹjẹ tí èkú ní ó ṣe tiẹ̀.
Allahu Akbar.
ما أفاء الله على رسوله من أهل القرى فلله.
Wọ́n lè lá. Báwo la ṣe lè ṣèjọba tí ó rọ̀ wá lọ́rùn? Ọlọ́run ti gbé gbogbo ètò fún ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ yóò bá ànábì náà dáadáa.
Sallallahu alaihi wasallam.
Ẹ yóò bá ànábì náà dáadáa. Ẹ wá gbọ́wọ́ yóò bí ẹsẹ̀ sallallahu alayhi wa sallam. Ma afa Allahu ala rasulihi min ahli al-qura.
ما أفاء الله على رسوله من أهل
أهل القرى فلله.
Ọlọ́run ní wà ná Muhammad. Ànábì Muhammad ní head of state.
Irú tí wọn náà ń ṣe o.
Lẹ́yìn ó tó wá débẹ̀ ńkọ́. Kánẹ́bì fúnra rẹ̀ ó tó débẹ̀ ńkọ́.
Lórí
Ká tó wá sọ pé tayé nìyí. Mo ní ọmọ àlìjánà lẹ́ẹ̀kan ẹ ó ti asáré náwó. Ìrun rẹ lọ́dọ̀ lójú ni àbáwẹ̀ rẹ tó ń gbà yìí lọ́dọ̀ àwẹ̀ tó ń ṣe àbòsí káàkiri, tó ń kẹnu bolẹ̀ káàkiri, tó ń báyàn ló kọjá káàkiri.
Òfófó ní ọ́fíìsì. Wọ́n ti dá ọ̀nà ọ́fíìsì.
Lẹ́yìn kan kó wọ́n dá wọn lọ́fíìsì,
Wọ́n yìí sọ̀rọ̀ lójú ẹ̀.
ó tún ti rí sọ ló Mákindé àbí ìgbà rẹ̀. Sójú lọ́fíìsì wọn ní àwọn ti débẹ̀.
Ẹ má sọ̀rọ̀ lójú ẹ̀.
Òfófó iná ló ṣe é ṣe é ṣe tọkọ rẹ̀ fi pé ká pé wà láì mo héètì ẹ̀ bá. Ma afa Allahu ala rasulihi min ahli al-qura.
ما أفاء الله على رسوله من أهل القرى فلله.
Walillah. Àbí Ọlọ́run kádàrá burú mọ́jọ́ kò lè wa lórí.
Ọbẹ̀. Amínà.
Ọlọ́ni wà ná Muhammad.
ما أفاء الله.
N tó ń lọ lórílẹ̀-èdè yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo wa la mọ̀ ọ́n.
Na'am.
Ṣé ẹ mọ̀ pé nǹkan ó change láìpẹ́ yìí?
Insha Allah.
Bọ́ bá sì wá change ọ̀dọ̀ wa nílà láti kọ́kọ́ change ẹ̀. Bàbá wa yẹranko tá a yẹ èèyàn burúkú tí ò da. Yorùbá asọ̀rọ̀ ànádòbí ìkojúmọ́ tó má. Yorùbá àwọn ní àlàsà máa jó lọ.
Wọ́n wọ̀ ẹ̀yìn ẹ̀ ó sì ti padà ti pẹ́.
Ọ̀yọ́ ẹnì kẹ́kẹ́ lẹ̀, Ọ̀yọ́ àfáà lẹ̀, Ọ̀yọ́ ọmọ akéwì lẹ̀, Ọ̀yọ́ olówó lẹ̀, Ọ̀yọ́ tálíkà lẹ̀. Gbogbo aláníbi la níbi agbẹ́ ìsakú. Àfáà kan ọkọ̀la tí wọ́n ó dìbò. Ó ní
Nílùú kan.
mọ̀bẹ́ o, mọ̀bẹ́ o, olófòófó ni wọ́n náà o.
Inú ààrẹ ló sì wà.
Má afá Allahu ala Rasul.
ما أفاء الله على رسوله من أهل القرى
Masha Allah.
وللرسول.
Àfáà kan ó pọ̀ láti wọ́n ó sẹ̀lẹ́kítà, ó wá ránṣẹ́ sẹ́nìkan lára àwọn tí ó ń wá ipò gọ́fúnà.
Fẹ́ dìbò. Fẹ́ jẹ gómìnà.
Ó á pè pé mo ṣe rúyà kan
Istikhara.
Ṣerúyà.
lórí ibú.
Òré mo tí ìta. Ó ti rúyà.
Mo wá lálàá mo rí ọ. Ọ̀nà kíní tó fẹ́ tó ń dù yìí.
Ọ̀gbun.
Ọ̀gbun ni mo rí o.
Ló kọ́
Ọ̀gbun kọ̀ tàmá ni.
Gárígádá pọ̀ ń bẹ̀. Gárígádá ló pè.
Olúwa.
Gárígádá pọ̀ ń bẹ̀. Ó sì mọ̀ pé bí gárígádá bá pọ̀, nǹkan yìí lọ tààrà ń bẹ̀. Wọ́n á wò ó pé mo gbọ́dọ̀ má pè ọ́ kí n sọ fún ọ. Lọ rí wá owó díẹ̀ wá kí wọ́n fi ṣe ètò àdúrà láàárín òní sọ́la kọ́lọ́hún ó yí gárígádá ọ̀hún padà kọ́ ọ̀rọ̀ náà lọ Sọ́dọ̀ express.
Sọ́dọ̀ express.
Sọ́dọ̀ náà ti ń dá.
Ọmọ àlè.
Tàbí olè.
Àwọn àfa olè.
Àbó olè yọ tẹ yẹ̀pẹ̀ fún yàtá yọba là gàràgà ni.
Alájà.
Alájà mo lẹ lọ, mo lẹ lọ, mo lẹ ó ní alájà òmùgọ̀, òun náà sì tún máa yọjú wo yẹ̀pẹ̀.
Ìpínlẹ̀ ní wà.
ما أفاء الله على رسوله من أهل القرى
Tó ọ̀bọ̀ bá wá rí bí àfáà bí èlò ní ká lọ wá iná bá lè ó kéré ọ̀pọ̀ torí àwọn ọmọ tí ó ti jẹ́ náà pọ̀. Bàbá lè wá bíi 2 million wá.
Eré ẹni pé.
Ẹ̀sùn àpá àwọn bọ̀ ẹ́ kó kùrọ́ làwọn náà tẹ̀lé.
Àbí.
Aṣẹ́wó sọ ìjàkúdà ń wá ní olè méjì ní ń wára wọn. Ó ọlọ́àfà ẹ má wọ̀rí bí iṣẹ́ bá jẹ́ tán owó ńlá la gbé kalẹ̀ ẹgbẹ́ 1 million yìí.
Ẹ máa bá ṣe ń so.
Ọgbà 1 million tán ọ̀rá pálẹ̀ owó orí bẹ́ẹ̀dì lọ́ba sùn.
Oko tí tó kí
Ìwà bọ́n bìtà.
Ìwọ òmùgọ̀ tó máa sọ kí mo láàfáà. Ọ yanjú ọ̀rọ̀ ara rẹ.
fúnra rẹ̀.
Yanjú ọ̀rọ̀ ara rẹ. Yanjú ọ̀rọ̀ ara rẹ. Mo láàfáà. Á mo jẹ́rìí àfáà mi. Àfáà rẹ wò lọ jẹ́.
Wọ́n ò jẹ́ fọ̀rọ̀ yìí ṣeré.
Sóun ò ní bùkátà. Òun ò ní gbọ́rọ̀ ara rẹ̀ síwájú Ọlọ́run tí ẹni ọmọ á dùn sí ọmọ èyí ti jẹ́ kí lọ́kàn wọn lòun pẹ̀lú rẹ̀.
Wọ́n mọ̀ nípa ọ̀tọ̀dọ̀ rẹ̀.
Bàbá sùn.
Àfáà sùn. Ńgbà àfáà ó padà jí, níjọ́ kejì ló tó jí, wọ́n ti dìbò tán.
Ó ti dàbò tán.
Múlẹ̀ kejì.
Ó wá gbọ́ pẹ́ni tó ń gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n rè bọ́ débi pé bí wọ́n ti rè bọ́ ga ju local government yìí lọ. Àwọn tó ń wá nítọ̀ mo ti ẹjẹ́ ń lọ rèé sọ fún àfáà pé rìsọ́ọ̀tì yìí wọ́n wá ń wá àfáà délé ní asálà àfáà ń bẹ níbi hálùà. Àwọn àfáà ń bẹ níbi hálùà, àwọn làwọn ò lè rí yàn nísìnyí.
Èrè ò fẹ́ dáwó padà ni.
Làwọn ò lè rí má àfáà Allahu aláàrẹ̀.
ما أفاء الله على رسوله من أهل القرى
Báwo la ṣe lè ṣèjọba tí ó jọrọ gbogbo wa lọ́rùn? Ọlọ́run ti gbé ní àná Muhammad lọ́wọ́. Ọlọ́run ni wàá ṣáájú ẹ̀dá.
ما أفاء الله على رسوله من أهل القرى فلله.
Ẹ pariwo ọlọ́jà máa. Ọlọ́run ni wàá ṣáájú ẹ̀dá Muhammad. You as a president. Ma afa Allahu ala rasulihi min
ما أفاء الله على رسوله من أهل القرى فلله.
Ọlọ́run ni wà nẹ́bí gbogbo tí bá jẹ́ ọrọ̀ ajé orílẹ̀-èdè rẹ̀ pátá.
فلله.
Gbogbo àwọn mineral resources tó fẹ́ ní lórílẹ̀-èdè yín pẹ́lú èmi Ọlọ́run ni mo ní.
فلله.
Epo ní kíní kan ní góòlù ní gbogbo tẹ́lẹ̀ ní. Ọlọ́run lémi Ọlọ́run ni mo ní o, ẹnìkankan yín kọ́ ló ní o.
فلله. فلله.
Ọlọ́run lémi ni mo ní gbogbo tí bá jẹ́ gbogbo táàbí ṣàǹfààní lórílẹ̀-èdè yìí, èmi ni mo ní nǹkan mi.
فلله.
Lẹ́yìn ìgbà náà ń gbọ́,
ولرسوله.
ìwọ àná Muhammad, ìwọ náà mú tiẹ̀ ń bẹ̀ as a leader, mú tiẹ̀ ń bẹ̀. President gbọ́dọ̀ nípìn tiẹ̀. Bá bá fẹ́ jẹ president lórílẹ̀-èdè, èyí táwa fẹ́ jẹ yìí nìkan ló clear jù. Ẹni a fẹ́ fi jẹ president yìí sọdọ̀sì, ó ti ní gbogbo tí ó ní. Nítòsí ní òní bí ẹ̀yin ará Èkó nú ni mo sọ fún yín pé ẹ jẹ ìyà.
Olúwa.
La ilaha illallah. Ọba tí a ní ilé ọ̀tọ̀ wá wẹ̀yìn. Tó o lè rí
Ọlọ́.
gbogbo tẹ́ ẹ sí ọ̀dà ẹ ti kàn wá lábùkù lọ́dọ̀ àwọn Haúsá lókè lọ́hùn.
Wọ́n náà Yorùbá wá wọ̀nyí, àwọn dáńfáńsá dáńwò òfin. Àwọn mara kúnyà, àwọn tí wọ́n lójú tì.
الله أكبر.
Àwọn mara àǹkàlí, àwọn tí wọ́n nílà ákàyè kankan. À ń gbà yín gbọ́mọ yín gẹ̀gẹ̀gẹ̀. Pé kò gbọ́dọ̀ ṣubú, ẹ̀yin gan-an lẹ wá máa wà lẹ́fẹ́ gbé ṣubú. Ẹ̀yin ò ti fẹ́ràn ara yín náà, ẹ ti yẹ èèyàn rádaràdára.
ما أفاء الله على رسوله من أهل القرى فلله.
Ọlọ́run ní gbogbo tí bá ń jẹ́ mineral resources ti bẹ lórílẹ̀‐èdè, èmi ni mo ní o.
فلله.
Lẹ́yìn náà,
ولرسول.
ìwọ ànábì òwò náà ní tiẹ̀ mú tiẹ̀ ń bẹ̀.
ولذي القربى.
Àwọn lieutenant tó fẹ́ lò, mínísítà ní House of Rep ní House of Senate ní.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.